Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Òṣòwàndé, Òṣòwàndé, mò ń bi ọ́ léèrè, mo níbo là ń lọ? Ah, dákun, kí ni ń ṣe mí gan tí mi mo wá ń ṣe bí arìndìn, ó sì mú mi lọ, mo sì ń tẹ̀lé á. Níbo là ń lọ gangan?
Ó dáa, kò sí kankan, mo kàn fẹ́ ká jọ dọ́dọ̀ ọ̀rẹ́ mi kan.
Ọ̀rẹ́ rẹ? Ẹ dákun, ọ̀rẹ́ rẹ ọkùnrin àbọ̀rẹ́ rẹ obìnrin?
Obìnrin ni.
Ọ̀rẹ́ rẹ obìnrin. Ẹ dákun, ilé obìnrin ló ń gbé mi lọ. Ọmọ ọdún mélòó ni ọ́? Ọmọ ọdún mélòó ni ọ́ tó ti ń lóbìnrin? Kí ni ń ṣe ọ́?
Ṣé ká máa ká wà àbẹ́ máa padà sílé?
Ah, sẹ́mi ní sẹ́ ká máa káwà bí ń padà sílé? Ẹ dákun, ẹ wọ́n mọ̀ bí ṣe ń bá mi sọ̀rọ̀. Ẹ sọ kọ́ ni ká pélé báyìí. Ó yá, dúró.
Ó ṣeun, èṣù láàlú ògiri oko, ó ṣeun tó bá tàn wọ́n wá. Ẹ̀yin olórí burúkú yìí, ṣé bẹ́ẹ̀ lẹ́lọ́gùn ẹ lọ́gùn ẹ láṣẹ lè pọ̀fọ̀.
Àìlèjà lójúde bàbá mi ò dẹ́yìn.
Ilẹ̀ tí ẹ wà yìí, ilẹ̀ ojì, ilẹ̀ ojì.
Àyè mo sọ mọ wo njọ́kíjọ́ tó bá ti sọ fún ẹ, ó ti yẹ wá gbèsè fún mi náà pé. Èwo tí kò lè ti bọ̀. Gbé kí ni kò fi bàjẹ́ rẹ̀ fún dákun, gbé kí ni
Ṣé mọ̀ mí ni?
Ìwọ ta ni làákàyè?
Èmi ni ogun.
Ogun kí ni?
Èmi mo lè pa yín gbogbo yín.
Kí ló ń ṣe? Báyìí kí ni kò lọ dáadáa ní kò lọ wojú.
Ẹ ìwọ, kí ló fẹ́ ṣe? Padà èmi.
Ẹ ká sọ. Bọ̀dá mi pé mẹ́rin. Ẹ̀yin gẹ́gẹ́.